Ó ṣé Olúwa, ó ṣé o bàbá.
Mo mọ̀ pé wá fún ọ, fún ọba ṣẹ̀dá.
Ó ṣé Olúwa, ó ṣé o bàbá.
Ọlọ́run Táíwò Òjó, adúpẹ́ ṣe.
Ó ṣé Olúwa, ó ṣé o bàbá.
Olóore ọ̀fẹ́ aláàánú, ọpẹ́ ni mo wá dá.
This beautiful cassette tá à ń gbọ́ yìí is from Sister Bridget Adenubi.
Ọpẹ́ ni mo wá dúró, ọpẹ́ ni mo wá dá o.
Good afternoon, Mumsy Ìníolúwa.
Ó ṣé o bàbá.
Ó ṣé Olúwa, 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 ó ṣé o bàbá.
Thank you so much, everyone. Welcome on board. Thank you for joining. God bless you. Ṣàlàáfíà ni mo bá yín. How are you doing? How has your day been? Hope our day is going smoothly. Fún àwa tá à ń gbàwẹ̀, a kú àti lọ àwẹ̀. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀, ó máa parí lágbára Ọlọ́run. A ní fi ẹnikẹ́ni nínú wa, a ní fi wá ṣàwátì nígbà tó máa fi di òpin Ramadan yìí lọ́lá Elédùmarè. Welcome on board once again. The topic before us this evening or this afternoon, wherever you are listening. Yes, Sister Oderinu, Oderinu Blessing, a kú òǹgbẹ Ramadan Kareem. That is the season, oṣù tí Ọlọ́run lọ́wọ́ sí, oṣù àpọ́nlé. The topic before us this afternoon or this evening, wherever, it depends on where you're listening to me, because I have some people in UK, I have people from Dubai, I have people from Canada, different places. So it depends on what the time is over there. Right here where I am, it is 11:32 a.m. Àárọ̀ làwa ṣì wà. Àárọ̀ làwà. This is 11:32 in the morning. The topic we want to discuss, topic yẹn ó wà bákan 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 bákan, ó wà bákan bákan. And that topic is that, is it possible? The first topic, is it possible for a man and a woman to be very close, to be very close, or to be business partners without both of them dating each other? That's the first topic. Ṣó possible? Ah, Sister Oderinu ní na you dey enjoy o. Ẹ̀yin gan lè ń enjoy o. You people in Nigeria, you have life. Ẹ̀yin ní life. You go to party, ẹ máa ya gèlè, you feel yourself, you feel so. Mo máa ń jealous àwọn èèyàn tí n bá ti rí wọn lórí Facebook àbí Instagram. When I see people dressing up, party every weekend, màá ní, "Ah, Ọlọ́run o, àwọn èèyàn rèé." Unlike us, tó jẹ́ pé you don't work, you don't eat. Now, back to our topic. I don't want to waste much of our time this afternoon. That is it possible for a man and a woman to be very close friends or business partners? Thank you so much, Popola Olawumi. You say I look fresh. Ọlá Ọlọ́run ni. So is it possible for a man and a woman to be very close or maybe their business partners without dating each other? Now, before I go into this topic, mo fẹ́ ká kọ́kọ́ mọ nǹkan kan wípé each and every one of us, God has destined one person or the other that is going to be our destiny helper. Our destiny helper can be a woman, it can be a man. Ẹ kọ́kọ́ dì yẹn mú ná, ẹ ṣe yẹn ní number one ná. Your destiny helper may not be your family member. In fact, most times, people you don't know, people that are not related to you, they tend to help us more than the people we call family. Like I said, Some maybe last year during one of my broadcasts, I said sometimes families, they see us as competitors. They see us, they see competition when they are trying to help their family members. Àwọn ẹlòmíì wà tó jẹ́ pé wọn ò ní fẹ́ ran ẹlòmíì lọ́wọ́ so that kí ẹni yẹn má bàa tó wọn. But life is not like that. If you help people, it doesn't mean that those people will thrive more than you. And even if they thrive more than you, they will have it at the back of their mind that you are the person that helped them. And it will be on record. Tán bá fẹ́ sọ ìtàn ayé ẹni yẹn, wọ́n á tag orúkọ wa mọ́ wọn wípé, "Ah, lágbájá wà nínú àwọn tó ṣe mí lóore." So what I'm trying to say is that ẹni tí Ọlọ́run bá rán síyàn ló máa ń ṣèyàn lóore. It can be a man, it can be a woman. And I also want to correct one impression about the way people feel. Some people, yes, Momsi Oluwa said the outsider is far better than family. Please help me to share this video. I mean this show. Ẹ bá mi share ẹ. Show love and share this video because a fẹ́ káwọn èèyàn kí wọ́n kọ́ ẹ̀kọ́ so that people will have good mindset. Now, one impression tí mo ní mo fẹ́ correct ni pé basically people, bóyá kí n sọ pé ní Nàìjíríà àbí kí n sọ pé, let me just say in Africa, ẹ má jẹ́ kí n sọ pé Nàìjíríà. In Africa, when people see two people of opposite sex together, the next thing tó máa conclude ni pé they are dating each other. Tó bá ti lè rí ọkùnrin àti obìnrin papọ̀, even kó jẹ́ pé ọkùnrin yẹn marry o, kóbìnrin yẹn náà marry o, they will just conclude, bam, that both of them, they are dating each other. It is a very wrong impression. Two people of opposite sex can be friends without having any string attached. But torí pé ilé ayé tá a wà yìí, ó ti di bákan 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 bákan. When people see two opposite sex, yes, Ọdẹ́rínú Blessing, exactly, African mindset. God bless you. Yes, Pópóọlá Ọláwùmí ní that's black people mindset. That's our mindset. It's a very wrong mindset for you seeing two people together, kẹ́ ẹ dẹ̀ ti conclude pé wọ́n ń fẹ́ra wọn. Even kẹ́ ẹ kàn rí wọn kán múra wọn dání lásán, àbí wọ́n kàn fọwọ́ kọ́ra wọn lọ́rùn, ẹ ti conclude wípé wọ́n ń fẹ́ra wọn. Ẹlòmíì gan lè sọ pé wọ́n ṣẹ̀ bára wọn sùn tán ni. That is a very wrong notion that each and every one of us, we need to grow up. We need to grow up beyond this type of mindset. And that is the reason why some people find it difficult to help another person. Like irú àwọn ọkùnrin tó bá níyàwó ńlé, they will be afraid to help women, especially tó bá jẹ́ obìnrin tí ò lọ́kọ sílé. Wọ́n á máa bẹ̀rù láti ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ because wọ́n á máa wò pé ṣé wọn ò ní tag mi mọ́ ẹni yìí. Though there are some ladies tó jẹ́ pé wọ́n máa ń tira wọn mọ́ ọkùnrin o, you know that. Àwọn obìnrin míì, wọ́n máa ń ṣe attaché, wọ́n máa ń like kán máa attach mọ́ àwọn ọkùnrin unnecessarily. Ah, ibi tí mò ń lọ kọ́ nìyẹn lénìí. Where I'm going today is that two people of opposite sex, they can be moving together, they can be doing business together without having anything between them, láì ṣe pé wọ́n ń fẹ́ra wọn. And that is why sometimes gan, àwa obìnrin a máa ń ṣe mistake kan. When some men, táwọn ọkùnrin kan, when they try to be nice to us, a máa ń take it as if bíi pé ó fẹ́ máa fẹ́ mi ni, ó fẹ́ máa bá mi sùn ni, tó dẹ̀ lè má rí bẹ́ẹ̀. The person may just have the intention to help you.
But tí wọ́n gan, good afternoon, Mr. Stephen Ọlábọ̀wálé Farombi, thank you for joining. Some men may just want to help you, but bóyá the way tí ọkùnrin yẹn tó ṣe bá ẹ sọ̀rọ̀, you just concluded pé ó fẹ́ máa date mi ni, tó dẹ̀ lè má rí bẹ́ẹ̀. That's a wrong notion. Then àwa ọkùnrin náà, bóyá torí bí obìnrin míì tó bá ṣe kí wa with respect, ẹ lè máa feel pé, ah, ṣó rò pé mo fẹ́ fẹ́ òun ni, kò máa sínú kíláàsì mi. And you don't know, maybe that person is your helper, bóyá ó kàn fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ni. So ẹ jẹ́ ká máa correct àwọn impression kan tó wà lọ́kàn wa tó jẹ́ pé I can tag it African mindset. Tí a bá gbé àwọn mindset yìí sẹ́gbẹ̀ẹ́ kan, we may miss our destiny helper. A lè miss ẹni tọ́lọ́run rán sí wa. And don't let us forget, God will not come down from heaven láti wá ran ẹnikẹ́ni lọ́wọ́. Èèyàn kan náà ló máa rán sí wa, and ẹni tọ́lọ́run dẹ̀ máa rán sí wa, we don't know. A lot of us, we have used our own mind, our mindset, our wrong mind, our dirty mind, àti fi lé olóore wa jìnnà. Àti ṣe kí ni? Àti fi lé olóore wa jìnnà. You need to give people chance sometimes to see what they actually mean to do. But tó bá wá rí i pé irú ẹni yẹn ti wá fẹ́ kọjá boundary ẹ̀, then you now put a gap in between both of you. But tí ẹni yẹn ò tí mọ purpose ẹni yẹn, ò tí mọ ibi tí ẹni yẹn ń lọ, ó ti conclude as a man pé ó ń ṣojú sí mi, ó fẹ́ kí n bá òun sùn. No. Tàbí gẹ́gẹ́ bí obìnrin, àmọ́ yẹn ò rí bó ṣe ń ṣe ni, ó máa fẹ́ kí n máa fẹ́ òun ni, bóyá yẹn ò tiẹ̀ ní lọ́kàn rárá rárá. And that's why that African mindset ta ní, tó jẹ́ pé tá bá ti lè rí obìnrin àtọkùnrin papọ̀, bóyá wọ́n jọ dúró, wọ́n jọ ń sọ̀rọ̀, ẹ kàn ti gbé pa, ẹ ti conclude pé they are dating each other. Nǹkan tá à ń sọ yìí, ó ti bà ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́, ó ti da ọ̀pọ̀lọpọ̀ ilé rú. Yes, Ayọ̀bámi Àjọ̀ǹgbọ́lọ, wrong mindset, ó ti da ilé rú, ó ti bà ilé jẹ́. And that's why I just sat down, mo kàn rò pé, ah, but ṣé kò possible kí ọkùnrin àtobìnrin kan jọ wà papọ̀ láì ṣe pé wọ́n ń fẹ́ra wọn, kán dẹ̀ jọ máa ṣe business, àbí kán kàn jẹ́ ọ̀rẹ́? Though sometimes nǹkan kan wà between connection tó wà láàrin ọkùnrin àti obìnrin, tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá dá wà níbi tí ó pamọ́. When a man and a woman are always together in a hidden place, there is tendency for the devil to use them. Ó ṣeé ṣe kí èṣù lò wọ́n. And if you are close to a man, Sister Blessing Oderinu sọ pé it is very possible, man, because they will be of mature mindset and know how to control their feelings. Yes, Ayọ̀bámi náà sọ pé ó possible, you just have to define your relationship. Exactly. Momsi Inioluwa said, "In fact, I would like to call on this program." No problem. I'm going to tell you when to call. Now, if a man and a woman, Popo Olawumi said there are some people call themselves friends with benefits. Yes, ibi tí mò ń lọ gan nìyẹn, friends with benefits. If you are moving with a man that you are not dating, the only thing is that don't always be in a hidden place together. Kí ni mo mean by hidden place together? Tí ẹ̀yin méjèèjì tẹ́ bá jọ wà nínú yàrá, or bóyá ẹ fi business yín, ẹ fi appointment yín sí hotel, you can sit at the bar Kí ẹ dẹ̀ jọ ṣe business transaction tẹ́ bá fẹ́ ṣe. You don't have to go into the room, because tẹ́ bá ti ń dá wà níbi ìpamọ́, the tendency is there for both of you to have an illicit affairs. But if your relationship, if you are open, thank you so much, Sister Bridget Adenobi. Mo ti play cassette yín at the beginning of this show. It was such a wonderful ministration. The Lord will continue to prosper you. Your anointing will not run dry. The Lord will strengthen you in the advancement of his kingdom in the name of Jesus. So, like as I was saying, when a man, Mr. Olagunju Ṣèyí, wọ́n ní ọ̀rẹ́ kí ni ajá ń bá ẹkùn ṣe? She used, yes, I use her album today. Yes, Ayobami said eatery is also a good place to use. Exactly. Eatery is a very good place to use. That's if you say is a business partner, and it may not necessarily be both of you all the time. You can have a third party as a witness, so that if anything goes wrong, you will have a witness. Wọ́n ní tí a bá fẹ́, tí a bá sọ pé Ọlọ́run rí wa, ẹ jẹ́ kí èèyàn náà rí wa. Tá a bá sọ pé Ọlọ́run rí wa, ẹ jẹ́ kí èèyàn náà kó ṣe kí ni, kó rí wa. Especially if we are married, tó o bá ti lọ́kọ, tó o dẹ̀ mọ̀ wípé business partner ẹ náà ní ìyàwó, you need to put a kind of guide into that kind of relationship, your business relationship, so that wọn ò ní sọ wá ní orúkọ tí kò yẹ kán sọ wá. Yes, Oderinu Blessing, you can go with your PA sometimes so as to be clear of any allegation. God bless you, my sister. Thank you so much, Bishop David Adedapo. You can go with a third party, your business partner, I mean your PA, your personal assistant can go with you, or anybody that is close to you can escort you there. Thank God, sir. So that there won't be any allegation, and anything that you are doing, if you are a married woman, if you are a married man, let it be open to your husband. Let it be open to your wife. Let it be open. Thank you, Mr. Olaotan Olatubosun. You are welcome on board. Why even going to hotel to seal a deal? It's not proper for a man and woman to meet in a hotel to seal a business deal. Office ńkọ́? Exactly my point. And even, let me even say this. Mr. Adelaja said, ma, kò sí ọkùnrin tó lè gbà kí ìyàwó ẹ̀ kó di business, kó da business with another woman. Àbí with another man. I don't understand. Ẹ bá mi clarify nǹkan tí ẹ̀ ń try àti sọ. Now, what I'm trying to say ni wípé tá bá ti, even if you are going on a first date, on a first date with a man, if you are going on a first date with a man, thank you, Kemi Titilope James, welcome on board. If you are going on a first date with a man, the best place for you to meet is at a eatery. Eatery is the best, best place on your first date. Hotel is out of it. Ilé ẹni yẹn is out of it, because you may see some things in that man tó o like or in that woman that you don't like. Tẹ́ bá ti wá lọ fìpàdé sílé, we all have feelings. Ẹ̀jẹ̀ ń run in our vein. Anything can happen. Tó bá dẹ̀ ti di pé ẹ ti ní sex on that first date, tí relationship yẹn ò bá wá work, ó máa ń hit obìnrin ju bó ṣe hit ọkùnrin lọ. Pópóọlá Ọláwùmí say man can do a business with woman. It has to do with maturity. Yes. You are right. So if you are going on a business something with The opposite sex, hotel is not the right place. You can do that in a eatery, or even let's assume that you are choosing a hotel, it has to be in an open space, maybe in their conference room. You have to be accompanied by a third party, maybe with your secretary. Your secretary can follow you to seal that deal, so that tí ọkọ tàbí ìyàwó ẹni yẹn tó bá padà gbọ́, á ti mọ̀ wípé, "Ah, okay, I'm aware of what is going on." And to those of us like irú èmi, most of my friends, they are men. I feel comfortable with men than women. Bí mo ṣe bí that was how I grew up. I'm reserved, but I feel comfortable with men. But àwọn ọkùnrin tí mo feel comfortable with are more closer than their wife than to ọ̀rẹ́ tí mo mọ̀ gangan. So that if anybody should tell their wife pé a rí lágbájá pẹ̀lú ọkọ ẹ̀, á sọ pé, "Ah, wọ́n ṣẹ̀ kúrò lọ́dọ̀ mi nísìn, I'm aware." But when you are too close with a man, tó dẹ̀ jẹ́ pé meeting point yín is in a close place, kò sí ní ẹran ara máa ṣiṣẹ́. Ẹ má jẹ́ ká tanra wa, ẹran ara máa ṣiṣẹ́. And you know, we women, we have a kind of soft mind, soft mind tó jẹ́ pé anybody tá a bá rí tó ń advice wa, tó ń calm wa nígbà tí ọkàn wa bá pòrúurú, òun la máa rely lé lórí, especially ẹni tó bá jẹ́ pé kò ní stable home. When a woman doesn't have a stable home, when you are having troubles in your marriage, you now see a man tó ń shower ẹ with encouragement, with love, tó ń boost morale ẹ up, there is tendency kí nǹkan kan wáyé láàrin yín. In fact, ẹ̀yin méjèèjì, you will not know, á ti ṣẹlẹ̀ tán kẹ́ tó mọ̀. Yes, there will be temptation because we have blood running in our veins. Our Africans, a máa ń deceive ara wa lọ́pọ̀lọpọ̀. This thing I'm talking about kò yọ pé mo jẹ́ born again, kò yọ pé mo jẹ́ àlùsúnà àbí àlùkìní kan. And that's why it's only God that can help in such situations. A ti rí àwọn míì, they enter into a relationship, or kí n sọ pé wọ́n ṣe mistake àìmọ̀, wọ́n ṣe mistake àìmọ̀, wọ́n á ti ṣe tán, wọ́n á kàn wò pé, "Ah, irú kí ni mo bára mi yìí?" You know that kind of thing. Kò wá ní ṣe sọ síta, á wá di ìsó inú ẹ̀kú àrùn mọ́ra. And if care is not taken, that kind of relationship is very difficult to cut off from it. And that's why we ladies, we need to be very careful. The same thing, men, we need to be very careful. Something that your wife cannot give you at home, when a man goes outside, torí obìnrin tó fún ní nǹkan yẹn, ẹ má jẹ́ kí n tàn yín, mind ẹ máa máa fà sí obìnrin yẹn. Ọkùnrin yẹn gan ò dẹ̀ ní mọ̀ bóyá obìnrin yẹn, bóyá kò kí ń ṣerú ẹ̀ gan fọ́kọ tó gbé sílé. But for the mere fact pé ó wà soft sí, á ti believe pé, "Oh, this is a caring woman." The same thing ló máa ń ṣẹlẹ̀ sáwọn ọkùnrin. Welcome on board, my darling brother Shitu Olakunle said, temptation come from both men and women while running a business together. Sometimes, but it takes a person with discipline and dignity to hold their ground. Exactly. Exactly. There are some people tó jẹ́ pé they cannot, some ladies cannot stay alone with a man láì ṣe pé wọ́n máa create emotion fún. Oderinu Blessing said it's very dangerous to cut off such relationship, and when you try to cut it off, Then blackmail will set in. Kò ní bàjẹ́ fún ẹ, my sister. Exactly. And that's why we need to be very, very careful. Nǹkan tí mò ń sọ yìí, ó ti da ilé rú, ó ti da ọ̀nà rú, ó ti bà relationship ẹlòmíì jẹ́. So it's better for us to always define our relationship with the opposite sex from the beginning, and we should try to have self-control. Àwọn kan wà tí ò ní self-control. There are some people that doesn't have self-control. Some ladies wà tó jẹ́ pé when they see a man, tán rí ọkùnrin yẹn tó look cute, tó ga, tó sìngbọ̀nlẹ̀, tó ṣe gbogbo ẹ̀, wọn ò mọ̀ bóyá ìyàwó ilé ẹ̀ gan ló ń raise ẹ̀. Wọ́n á fẹ́ kú síbẹ̀, wọ́n á fẹ́ gbórí wọlé because they cannot control their emotions. The same thing with men. When they see some ladies, wọn ò mọ̀ pé ọkọ obìnrin yẹn ló parí iṣẹ́ síbẹ̀, tó run owó, tó run apá, run ẹsẹ̀ sí. They want to go with such. Yes, Sister Blessing, self-control is very important in any kind of relationship. Exactly. In fact, in anything we are doing, if you don't have a self-control, you are gone. Even lórí oúnjẹ jíjẹ, one must have self-control. When you are eating, you don't control your appetite, you blow up like a balloon. When you spend money financially, if you don't control your finances, you will run into debt and you will mess up. You'll be messed up. Thank you, Mr. Ademola Adebayo. Thank you for joining. He said in Africa setting, it's not possible for the two genders to engage in business together without turning it to a relationship, period. Sir, èmi ò fẹ́ fi taratara gbà tẹ́ sọ. It is not, kò ń ṣe dandan, sir. Kò kí ń ṣe dandan pé torí pé wọ́n dẹ̀ ti ní business together, they must be dating. No, it all depends. Tí ọkùnrin yẹn tó bá ní self control tó dẹ̀, in fact, let me tell you, any business that you mix with, any business tá bá ti mú emotion mọ́, tá bá ti mú à ń fẹ́ra mọ́, business yẹn ò ní pẹ́ collapse. That business ó máa collapse kíákíá. Once tẹ́ bá ti lè mú enjoyment mọ́ business yín, the business will not thrive. It's gonna break down. That business will collapse. Because you can't imagine, you say you are doing a business with a woman, tí fífẹ́ abáraẹnisùn tó bá ti wọnú ẹ̀, in fact, gbogbo owó tí ọkùnrin yẹn bá ń rí, obìnrin yẹn ló máa ná tán. Bishop David Adedapo said men are wired by what they see and women are moved by what they hear. Very correct, sir. Very, very correct. Very correct. But if the way men are wired, exactly bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn. In fact, ọkùnrin lè rí obìnrin tí ò fine tó ìyàwó ilé ẹ̀ kó dẹ̀ fẹ́ kú síbẹ̀. That's the way God has created men. But you that you know that you as obìnrin, it's better you stand your ground if you are married. If you are not married, fine. You both can go on and continue with whatever you're doing. But if you are married and you know you cannot control your emotion, it's better you don't even da business pọ̀ pẹ̀lú ọkùnrin tí ò bá ti ń ṣọkọ ẹ̀. Don't even start. Don't even start. If you know you are the type that cannot control your emotion, don't even go near any business that has to do with a man, because kò sí ni, temptation will set in. Èèyàn á dẹ̀ ti commit the abominable kójú tó là. À bóyá kójú tó là, ọkọ ti káyàn mú àbíyàwó ti káyàn dó. Àwọn ọkùnrin tiẹ̀ tún máa ń ṣorí kunkun tiwọn, they have ego. Tí obìnrin bá ká ọkọ ẹ̀ mọ́ another lady, Tó bá jẹ́ ọkùnrin tó ní conscience, tó dẹ̀ ní the fear of God, ó lè bẹ̀yàwó yẹn pé kó má bínú. But we have some men tó máa sọ pé kí ló ṣẹlẹ̀ àti kí tún wá ní, and so what? Business partner mi ní ibi tá a dẹ̀ tí mo ti mú oúnjẹ wá sílé fún ẹnìyẹn. But tí ó bá ṣẹlẹ̀ sí ìhà obìnrin, ẹ má jẹ́ kí n tàn yín, obìnrin yẹn máa lose ilé ẹ̀. Kò sí. The woman will lose her home. And that's why we just need to be guided in whatever we are doing. Let us be guided, especially àwa obìnrin, because most time obìnrin náà ló máa ń suffer in any relationship. And the reason why tó fi rí bẹ́ẹ̀ ni wípé it is easy, very easy for men to move on. Ó máa ń rọrùn gan fún ọkùnrin láti move on. Ó máa ń rọrùn o, I'm telling you. Ó máa ń rọrùn fún ọkùnrin láti move on, but obìnrin, ó máa ń take time. Ó máa ń take time unless obìnrin kan máa ń ṣagídí, a kàn máa máa ṣagídí ni. Obìnrin máa máa ṣagídí, obìnrin máa máa ṣe bíi pé níbo mo ti jápa, mo ti move on. Irọ́ ni. A woman tó bá ṣì wà alone will still be feeling, ó sì máa máa feel one kind. But ọkùnrin, ká tó ṣẹ́jú pẹ́, wọ́n tún ti máa rí ẹlòmíì tó máa ṣèdí bàlàbàlà kọjá níwájú wọn tí wọ́n á tún ta sí. Exactly, Sister Blessing, it affects the women mostly. You are right. Àwa obìnrin ló máa affect jù. It affects women mostly. For men, it's easy for them to move on. They move on easily. So if you know that you cannot control your urge, you cannot control yourself, don't even mix your business or don't join your business with a man, especially a married man. Topola Olawumi say yes, because women mind are so flexible and easily carried away with emotion. Exactly. And even if you know you are married, má tiẹ̀ kúkú ṣe close friends pẹ̀lú ọkùnrin, because àwa obìnrin, ah, easy easy, tọkùnrin bá tilẹ̀ ń sọ pé, "I love you, you're so beautiful, you're this, you that," àti fall, àti fall, and before you know it, ìfẹ́ yẹn á wá di èpo ọ̀gẹ̀dẹ̀. You just sleep, you fall yakata. My darling brother Olorogun Kingsley. But if you are the type that can control your emotion, come on, you can have a male friend and kò dẹ̀ ní sí anything. You will not be the cause tílé ẹni yẹn fi máa dàrú. You will not destroy the man's marriage. Mm-mm, you will not. But some ladies are so carried away. Even àwọn obìnrin míì, the moment tí ọkùnrin, when you meet a man, tọkùnrin yẹn dẹ̀ sọ fún ẹ pé mo ti níyàwó sílé o, don't even make a mistake láti lọ ṣe mistake wo lọ lóyún fún ọkùnrin yẹn, because if you do, ó wá o lẹ́ni yẹn wà on your own. You're on your own because you already know that this person is married. So don't even try láti force ara ẹ lérí irú ọkùnrin yẹn, because you already know the person told you are married. So why do you want to destroy somebody's home? Tí ọkùnrin bá ti sọ fún ẹ pé òun marry, tó bá feel convenient, continue with the relationship. But if you are not if you are not if it's not convenient for you, you allow him to go. Bá ọkùnrin ti sọ fún ẹ pé mo níyàwó, mi ì dẹ̀ ready láti fẹ́ yàwó kejì, and you say, "Okay, ó ti wà comfortable fún mi, ẹ kò sí problem, ẹ ṣáà jẹ́ ká máa béèrè àníyàn lọ, ẹ kíní kan kíní kan," ó wá mọ̀ọ́mọ̀, ó wá lóyún fúnrú ọkùnrin yẹn, ṣe mọ̀ pé that's wickedness? Wickedness ni, wickedness ni. Bí mo ṣe jẹ́ obìnrin yìí, kọkùnrin kan approach mi, kó dẹ̀ sọ fún mi pé òun ti marry o, mo níyàwó, mo bímọ o, ìyẹn gan tó fún mi láti wò pé tó bá ti máa rí i pé ó convenient, okay, fine. Tí ò bá convenient, má rọra wà ká pass.
Than for me to go and be a home breaker. But tọkùnrin yẹn tó bá sọ pé òun níyàwó ńlé, òun fẹ́ fẹ́ yàwó míì, ó wu òun láti fẹ́ yàwó míì, and you feel okay, no problem, there's no harm in being a second wife, fine, go ahead. I'm not condemning pé kó ọkùnrin má níyàwó méjì o. Mi ò condemn ẹ o. I'm not condemning it. Tó bá ti convenient fún ẹ as obìnrin, go ahead. But somebody has told you, mo níyàwó sílé, mo bímọ, mo kàn fẹ́ máa ràn ẹ́ lọ́wọ́ ni o, mo kàn fẹ́ kájọ máa go out ni o. Ah ah, you should please respect the man. There are some men, they will not even tell you báwọn níyàwó. Sister Valderino sọ pé it's not advisable to date a married man when you know you won't get married to him, because you won't be allowed to enjoy your man when you finally have yours. That's one of the reason. You are right. Whatever you do unto somebody, such will be done to you. Apart from that, I met a lady. She was telling me about her experience. She was dating a married man. Man yẹn dẹ̀ ti sọ pé, ah, sorry, Sister Titilope, she said her network is very bad where she is. She said the man, she was dating the man. Ó ní òun wá rí i pé man yẹn máa máa post ìyàwó ẹ̀. Man yẹn máa máa post ìyàwó ẹ̀. A máa sọ pé you are the sugar in my tea, you are the kinní kan. Pópọ̀lá Ọláwùmí say men of nowadays are so wise, they have wise up, they can't marry two wives, they just want to chop and go. Ṣe rí báyẹn? Ṣe rí pé orí àwa obìnrin gan ti ń pé, because a ti mọ̀ pé these people, this is the kind of person they are. So this lady I'm talking about, Ayọ̀bámi say chop and clean mouth. Exactly, kò kí ń ka mítà. Báwọn kan ṣe máa ń sọ, wọ́n á ní kò kí ń ka mítà, you no dey read meter. Ẹ má jẹ́ ń tàn yín, ó ń ka mítà. Ó ń ka mítà. Ṣé ẹ mọ bó ṣe ń kà? Ó dọjọ́ alẹ́. Àwọn Yorùbá ní ó dìgbà tí òjò bá dá kí ọlọ́mbrẹ́là kó tó mọ̀ wípé ẹrù lòún gbé. Now this lady, ó wá ń complain pé ẹ man yẹn ń post ìyàwó ẹ̀, man yẹn ń ṣe kinní kan, man yẹn ń ṣe kinní kan. I now told her, kò ṣe ní post ìyàwó ẹ̀. Ó value ìyàwó ẹ̀, ó ń fi ìwọ spare tire ló fi ẹ́ ṣe báyìí. The man told her pé ìyàwó òun kò fi bẹ́ẹ̀ like sex, and the wife gave the husband a go ahead. Ọkùnrin yẹn fún obìnrin yẹn fún ọkọ ẹ̀ ní go ahead láti ní girlfriend, but wọ́n wá jọ agree pé obìnrin kankan ò gbọ́dọ̀ bímọ fún un. Ṣé ẹ rí i pé lady tó ń bá mi sọ̀rọ̀ yẹn, ṣé ẹ rí i pé ó lára òfò ni? Ó lára òfò, because ẹni tí ò bá lára òfò, ọkùnrin sọ fún ẹ pé ìyàwó tòun kò fi bẹ́ẹ̀ like sex, but àwọn jọ agree. Princess Yare Power, wọ́n káwọ́ lérí. Ẹ kú palẹ̀mọ́, a kú palẹ̀mọ́ òkú màmá. Ọlọ́run á bá wa ṣe, àṣírí ààbò lágbára Ọlọ́run. For a man to tell you pé ìyàwó òun ò fi bẹ́ẹ̀ like sex, but ìyàwó òun allow òun pé tóun bá rí another lady tó lè máa service òun, the only but ni pé ìyàwó yẹn ò gbọ́dọ̀ lóyún fún un. Pópọ́lá ní ohun ojú wa lójú rí. You can't be dating a married man and expect genuine love from him. Na lie, until we women start to stand up for ourselves. Exactly. Kò sí bí ọkùnrin bó ṣe fẹ́ love ẹ ju ìyàwó tó nílé lọ, tó bímọ fún nínú ilé. Kò sí. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn ọkùnrin kan máa ń wọ́n máa ń fool àwa obìnrin nígbà míì. À ń fún ẹni tó bá fẹ́ kán fool òun náà ni. Because a man cannot come and tell me pé ìyàwó òun wà nílé, kò like sex. So ìyàwó yẹn tiẹ̀, ó máa máa young, kò ní gbó. Spare tire tó wà ń ta kò ní raṣọ fún nígbà tó bá yẹ kán raṣọ sí. Èmi o, ẹni tí mi bá lè fi hàn, kì í ṣe pé fi hàn lórí social media o, mi sọ̀rọ̀ nípa ká máa post ọkọ káàkiri o, But èèyàn tí ò bá lè proud of me, tó jẹ́ pé tó bá sick gan, mi ní lè lọ bá níbi tó wà. Ah, ẹ jọ̀ọ́, kó gbélé ẹ̀, kó gbélé ẹ̀. Men know what they want for themselves. Exactly. The man that told you you have a wife just want to deceive you, just to register and erase it only. Exactly. In fact, kò ní erase gan, because àwọn deposit, nǹkan tó ti deposit sínú ara yẹn, kò lè erase until we men and women, until tá bá tó mọ̀ pé sex is more than physical. Sex is more than physical. Ẹni tó bá ń bá wa sùn, tá jọ ń bára wa sùn, ó ní nǹkan tó máa ń deposit sínú ara èèyàn. And oníkálukú wa la lógun, oníkálukú ló ní ogun. So nígbà tí ọkùnrin yẹn bá wá gbé ogun family ẹ̀, tóun àti ìyàwó ẹ̀, tó wá deposit ẹ̀ sínú àgọ́ ara mi, ìgbà tó bá lọ, màá wá máa bá ogun yí. You understand what I'm saying? So that's why táwa obìnrin tá a gbọ́dọ̀ wise up. Ẹ má jẹ́ ń tàn yín, kò sí bí èèyàn bá ṣe ugly tó, there is no how a woman is ugly, ó máa rọ́kọ tiẹ̀ ṣáá ni. And that's what I call God's timing. Àkókò Ọlọ́run kò kí ń tàsé. Ladies too don dey use pampers, so ladies, beware and be careful. Sorry, Sister Popola Olawumi, you are something else. It's true. It is true. Ṣe rí tí àwọn obìnrin míì wà tó jẹ́ pé kò ń ṣe pé wọ́n ti dàgbà náà, but because of àwọn nǹkan tán ti fara wọn ṣe, kò easy. And let me just burst your brain. Men these days, men these days, wọ́n lè má fún obìnrin yẹn gan lówó, wọn ò tún ní spend, wọn ò ní fún lówó o. Ó lè jẹ́ pé obìnrin yẹn gan ló tún máa máa náwó. At the end of the day, ó ṣòfò ara, ó ṣòfò finances. Wọ́n dẹ̀ ní pé àwọn Yorùbá ló sọ ọ́, wọ́n ní tídìí bá ti bàjẹ́ tán, tónídìí ló máa ń dà. Àwọn Yorùbá dẹ̀ tún sọ pé yóò bá ìyá ló máa ń gbẹ̀yìn àlè, yóò bá ìyá ló máa ń gbẹ̀yìn àlè. Àwọn eléyìí tá à ń rí lórí social media yìí, torí pé social media wà ní, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Women, there are a lot of women that are suffering in silence tí kò ṣe máa sọ síta. Ọ̀rọ̀ Sister Pópóọlá Ọláwùmí ti sú mi, a máa block ẹ̀, a máa block Pópóọlá Ọláwùmí o. Wọ́n ní àwọn association of fòbòṣòfò. Ọlọ́run ṣàánú mi. Àmà ní ṣòfò lọ lágbára Ọlọ́run, àní ṣòfò, àní ṣòfò, àní ṣòfò. You see? And àwọn ọkùnrin kan tún wá wà ń ta. Mo sorry o, gbogbo ẹ̀yin handsome men mi tó wà lórí platform, you are supportive o. Without you, mi ò sí. Ẹ má bínú o, mi ò ta sí yín. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ mi kò kí ń wà feminine. Mi kì í direct ọ̀rọ̀ sí ọ̀dọ̀ obìnrin, mo máa ń mix ẹ̀ mọ́ra wọn ni. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé nísìn, wọ́n mọ ibi tán ń lọ o. There is no how o ò lè hook wọn. You can hook them. And èèyàn ò dẹ̀ kí n foyún hook ọkùnrin. You can't hook a man with pregnancy. Kò rò pé wọ́n máa dúró. Rárá o. Ah, where are the men? Wọ́n wà ń bẹ́ẹ̀. Mr. Shitu wà ń bẹ́ẹ̀. Mr. Adenubi wà ń bẹ́ẹ̀. Mr. Ọlákúnlé wà ń bẹ̀. Àwọn ọkùnrin wà ń bẹ̀. I'm seeing them. Mr. Kingsley Olórogún wà ń bẹ̀. Bishop David Adédèpò wà ń bẹ̀. Mi wọn ò fẹ́ sọ̀rọ̀ ni wọ́n kàn. Mr. Adémọ́lá Adébáyọ̀ náà wà ń bẹ̀. Wọ́n ń gbọ́ mi. Wọ́n mọ̀ pé nǹkan tí mò ń sọ ó right. So a lè fi obìnrin, you cannot hook a man with pregnancy.
You can't hook a man with pregnancy. That's not possible. Ọkùnrin tó bá máa dúró máa dúró. Eléyìí tí ò bá ní dúró kò ní dúró. Kò ní dúró. So back to gbogbo nǹkan tá à ń sọ. Back to gbogbo nǹkan tá à ń sọ. Me, I'm of the opinion. Èmi ni o, my personal opinion. Yours may be different. Yours may be different. My personal opinion ni pé ó possible kí obìnrin àtọkùnrin kan close, kan jẹ́ business partners, kan dẹ̀ má máa bára wọn sùn. It's very possible. It is very possible. Oníkálukú ló mọra ẹ̀. Oníkálukú ló mọra ẹ̀. Yes, Sister Blessing, she said it's not possible to hook down a man with pregnancy. You will just suffer. Exactly. Wàá dá ọmọ tọ́. Wàá dá ọmọ tọ́. So my own personal opinion ni pé it is possible for a man and a woman to be very close, business partners, and are not dating. Ó depend lórí maturity àwọn méjèèjì. When I was in Nigeria, nígbà tí mo wà Nigeria, ibi tí mo ti ń ṣiṣẹ́, I lectured ní College of Education. College of Education tí mo ti ń lecture, it's 1 hour sí Iléṣà. Iléṣà ni mò ń gbé. And the men tájọ máa ń lọ sí school, they live in Iléṣà. Maybe they are even watching me now. Though mi ti rí comment wọn. Convoy àwọn ọkùnrin lèmi máa ń wà. A máa ń rotate mọ́tò. Tá a bá gbé mọ́tò ẹnìkan ní Monday, a gbé tẹlòmíì ní Tuesday, a gbé tẹlòmíì ní Wednesday, or ká lo mọ́tò ẹnìkan ní week yìí, ká gbé tẹlòmíì ní the following week. I have men lèmi máa ń bá rìn, and the reason is that men wọn ò fi bẹ́ẹ̀ ní drama. Àwọn ọkùnrin ò kí ń ṣe, wọn ò kí ń ní unnecessary drama. Sister Oderinu sọ pé it's possible, it depends on your maturity and how you define your relationship. Exactly. Ọkùnrin wọn kì í ní drama bí àwa obìnrin. Kò sí bí obìnrin méjì bẹ́ẹ̀ ṣe máa máa rìn, bẹ́ẹ̀ ṣe máa máa rìn, kò sí ni chọ́chọ́chọ́chọ́chọ́ ó máa wáyé. Wọ́n máa ṣòfófó, bí wọn ṣòfófó olófòófó, wọ́n á rojú ẹlẹ́jọ́. Mo sorry o to all my beautiful ladies on the platform, ó yé yín ju bí mo ṣe ń sọ̀rọ̀ lọ. But men, wọn ráyè, ọkùnrin ò ráyè. And tíwọ àtọkùnrin tẹ bá dẹ̀ jà tó jọ̀rẹ́ ẹ̀, immediately lẹ máa parí ẹ̀, because ọkùnrin ò kí ń kó nǹkan sọ́kàn. Àfàwọn ọkùnrin tó jẹ́ pé ẹ̀jẹ̀ obìnrin ló ń ràn nínú veins wọn. Men don't have time holding grudges. They don't have time holding grudges. Wọ́n ní. But àwọn obìnrin, àwa la máa ń wé nǹkan mọ́wọ́. Ó mọ́ mi lójú. Aṣọ tó wọ̀ ò fine. Colour combination ò dáa. Ẹ kinní kan ò ṣe kinní kan. Àwa la níyẹn lọ́wọ́. So, and that is the reason why I feel comfortable. And when I was growing up, àwọn family mi tó wà lórí line wọ́n ń wò mí. I grew up as a tomboy. As a tomboy, ẹ mọ nǹkan tó ń pè ní tomboy? Kéèyàn máa ṣe bí ọkùnrin. Mo máa ń gungi, màá gungi mango, màá gungi igi, yeah, igi mango náà ni àti cashew. Bí mi tiẹ̀ ní jẹ́. In fact, if you see my leg, tí n bá fẹsẹ̀ mi hàn yín, ẹsẹ̀ mi ò dàbí ẹsẹ̀ obìnrin. Kí ló dẹ̀ fà? Àpá oríṣiríṣi. Ká lọ jà, ká lọ ṣe gbogbo ẹ̀. So I grew up playing with men. Ó dẹ̀ bá mi dàgbà. And so far so good, mi ò regret rí. I've never regretted it. I've never regretted it. And those men tí mò ń sọ yìí, we are still best of friends till today, di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Despite the fact pé mi sí Naija, we are still best of friends. So tí má sọ pé ọkùnrin ò kí ń kó nǹkan mọ́wọ́, I know what I'm saying. But obìnrin, a lè yan òdì ọdún kan, and hardly ni wàá sọ àṣírí kan fún ọkùnrin tọkùnrin táwa dọjọ́ ọjà. Thank you, my beautiful sister Olúwakẹ́mi Ibrahim, you are welcome on board. Táwa di ọjọ́ ìjà, tọkùnrin yẹn táwa bọ́ síta, táwa máa tójọ́ pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. Àfọkùnrin tí bóyá eléyìí tó jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ nígbà tán bá bí, àfọkùnrin tó bá jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ nígbà tán bá bí ni ẹ máa fi àṣírí sí lọ́wọ́, ló máa wá tú síta. Ẹ ṣẹ́yìn ò rí pé àwọn ọkùnrin máa ń support ara wọn ni? Àwọn ọkùnrin máa ń support ara wọn. Ìkọ̀kan nínú wọn lẹ máa rí tó máa jẹ́ ẹni tó ní loose mouth. Tọkùnrin kan bá wùwà ahẹ́n, God bless you, Mr. Adenubi, ó ní obìnrin bí ọkùnrin, no, ọkùnrin bí obìnrin, ọkùnrin bí obìnrin. Ọkùnrin ni wọ́n o, wọ́n ní kinní lábẹ́ o, but ìwà obìnrin ló wà lọ́wọ́ wọn. Sister Blessing said, "I grew up I miss men and I have never regret my relationship with men because it has built me and helped me in several ways due to their advice and tutorials." Thumb up for you. You are right. You are right. When you are annoyed, ṣe rí ẹni tó bá use mọ́ obìnrin, tó I mean, tó bá use mọ́ ọkùnrin, so many things ò ní jọ ẹ́ lójú because àwọn tó bá ṣọ̀rẹ́ wọn ń ka nǹkan kún. So kò wá sí ìwà téèyàn lè ṣe láyé yìí kò lè jọ mí lójú. Bishop sọ pé only those men that have eat the back of soup. Exactly. O lè mi ṣe sọ pé àfilẹ̀ tó bá jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, ṣe mọ̀ pé tọ́mọ bá jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, ó ti lè forí gbá. Exactly. Wàhálà wa obìnrin, wàhálà wa pọ̀, wàhálà wa obìnrin pọ̀ gan ni. Nǹkan tí ò yẹ ká kó mọ́wọ́ la máa ń dì mọ́wọ́. So it is very possible for obìnrin àtọkùnrin kan close, kan jọ jẹ́ business partner, kan dẹ̀ má date. It depends on how matured they are. If they are matured, honestly, àwọn èèyàn lè máa gbé káàkiri, wọ́n ń fẹ́ra wọn, wọ́n ń ṣe kinní kan, wọ́n ń ṣe kinní kan, kò tiẹ̀ ní bọ̀gẹ́ because o mọ̀ pé it's far from it. You just remain focused. You remain focused. And don't let me deceive you, the people that will be carrying rumors náà, tó máa máa gbé rumor káàkiri that they are dating each other, obìnrin náà ní tẹ́ bá wádìí. Women, we are the one that usually start any rumor. We are the one that usually start most rumors. And it is so disappointing that there are some women, what they do, ìwà táwọn gangan ń wù, tí wọ́n ń wù tẹ́nìkankan ò mọ̀, tó jẹ́ pé àwọn gangan mọ̀ pé àwọn ń wù. When they see another woman doing that thing, they will condemn that woman. They will be the first to start judging. To start judging. I don't, èmi ò kí ń judge èèyàn. Any shoe that you have never put your leg inside láti mọ bó ṣe ń dùn yàn, don't judge. Don't judge. I watch a lot of things on social media. My reaction gbà mí, ó máa ń yàtọ̀ sí tàwọn ẹlòmíì. It used to be different because màá kàn wò pé I'm not in their shoes. I don't know what they are passing through. So why do I need to say anything? I don't need to say anything. And judgment ẹnikẹ́ni kò sí lọ́wọ́ mi because we all have our bad side. Nobody is a saint. Kò sí saint. Ìwà tó ń condemn yẹn, you may not be on it again, kó jẹ́ pé o ti wù sẹ́yìn. Tó o ti ṣe sẹ́yìn. So when you now see somebody doing it, don't condemn. That you are doing something people are not aware and you now want to look like an angel. Forget it. Sister Kemi said you are correct, mommy. Women like to gossip. That's just the fact. Mi ò bú wa, obìnrin lèmi náà.
Obìnrin lèmi náà. So if you want to call in, you can call in on that one. Momsi ní Olúwa, you said you want to call in. You already know my number. My number is already on the topic, and if you want me to pin the number again, I can pin the number for us. I think most of us knows the number tá a máa ń lò, and the number is six six. Sorry, you are going to put +1. That's our dialing code. +1 667 381 9334. That's the number. WhatsApp call only. WhatsApp call only. Mo ti pin number yẹn. WhatsApp call only. That's the number. Yes, thank you so much. That's the number. You are free to call in now and tell us whether it's possible. Oníkálukú àbí tiẹ̀ lára, exactly. So you need to tell us if you are, tell us your own opinion if you think it's possible, or maybe you want to share your own experience. And a lot of rumor ló máa jáde. Àwa tá a máa ń bá àwọn ọkùnrin ṣọ̀rẹ́, wọn ló ń fẹ́ra wọn ní òun rí lánàá, wọ́n dira wọn mú, wọ́n ṣe kinní kan. Bóyá àti ẹ̀ ti rí ẹni tán ti accuse falsely gan nínú wa rí. You can call in. The number to call is +1 667 381 9334. Momsi ní Olúwa, you are welcome.
Ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹ a ti wà lọ́sàn-án báyìí.
Bẹ́ẹ̀ ni, okay. Ṣé ẹni kúrò àwọn ṣe ń ṣe kò sí big deal bẹ́ẹ̀ tí ọkùnrin àti obìnrin tó bá jọ jẹ́ business partner? But nowadays ní country tá a wà yìí, ojú ti dúdú, ojú wọn sì dúdú. Torí even tí ọkùnrin tí obìnrin bá ní customer, káàsì pé obìnrin tó máa ní customer ọkùnrin, tó bá fẹ́ tí ò ní understanding ní ọkọ, ó lè máa wo bákan méjì. So ọkùnrin ṣé àwọn pé ọkùnrin tó bá dẹ̀ ń wo bákan méjì báyẹn, tí ó bá jẹ́ outsider ló tún wá bá bọ́kùnrin yẹn pé nǹkan bára báyìí ó dẹ̀ ń wò, ó náà wò pé yes, mo dẹ̀ sì wò báyẹn tẹ́lẹ̀. Láìpẹ́ dẹ̀ nìyí, ẹnìkan Ọlọ́run máa ń lo èèyàn kan fún èèyàn kan ni.
God bless you.
Ẹ ìgbà míì wọ́n sọ pé tí ẹ expect wọ́tọ̀ bá yẹ pé ẹni yẹn kàn wá láti help family, lẹ́yìn dẹ̀ wò wípé kó má lọ máa fẹ́ ọkọ mi, kó má fẹ́ yàwó mi, ẹ kàn máa dá gbogbo ẹ̀rù. So nǹkan yẹn, èèyàn gbọ́dọ̀ ní àmójú kúrò. Tí ó bá ti sámójú kúrò nínú nǹkan tí èèyàn ọkùnrin àbúrò bá ń ṣe, ẹ má jẹ́ ń tàn yín, kò wọ́n á jọ máa lé ní wọn lè bá. Wọ́n á máa rò pé ó yẹ kí àwọn ti go far ẹ káwọn ti go far jù báyìí lọ. Wọn ní mọ̀ wípé àwọn aspect kọ̀ọ̀kan àwọn ń sọnù táwọn fi ń rò wípé bóyá kí lórúkọ rẹ̀. So àwọn mìíràn dẹ̀ nìyí, kò possible too much náà fún bóyá bí irú ìyàwó lé kó ní kinní tó bá ń lọ bẹ̀, ó lè mú bóyá bí àbúrò ọkọ ẹ̀ tàbí bóyá bí ọmọ wọn kan wà bẹ̀. Yìí tó bá lè ṣe fídíò, ó gbọ́dọ̀ máa ṣe recording bá bá ṣe jọ sọ̀rọ̀, because a máa wo fíìmù tó máa ní business partner ní madam yẹn jẹ́ sọ́kọ mi. Later ní ó di wípé madam ti gba ọkọ ọkùnrin tí wọ́n ti ń fẹ́ra. Ìbá máa ń wo fíìmù Yorùbá yẹn náà. So bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yẹn ó gbọ́ ọgbọ́n, ó gba ọgbọ́n bọ̀ lẹ́yìn kọ́ máa ṣàánú, kó má jẹ́ kí aláàánú wa kó má ká má ṣìṣe níwájú aláàánú wa.
Àmín o.
Ọgbọ́n ni kò.
Àmín.
So Káláàánú wa mọ̀dẹ̀ má gbọ́ ẹ má jẹ́ ká ṣe fún un.
Àmín.
Ìwé àwọn kan wà tó yẹ pé ẹlòmíì kan lè má ní à ẹ má ṣe fún ọ torí ìyàwó ẹ̀yìn ò gbádùn, ẹ má ṣe fún un torí ọkọ ẹ̀ ò gbádùn. So bó ṣe wà nìyẹn. Ẹ kú ètò.
Ah, ẹ ṣé. Mọ̀sí ní Olúwa, thank you so much.
Ọlọ́run á túbọ̀ máa fún yín All right, Okay, ma.
This is a very beautiful contribution. Ẹ wo nǹkan tí àǹtí yìí sọ. Ṣe rí i pé òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni wọ́n sọ yìí? Tí obìnrin bá ń tajà, When a woman has a business, maybe she have a shop where she sell things, and maybe a particular man used to come to patronize her regularly, and the husband now is looking at, "Ah, ṣé ìṣọ́dọ̀ ìyàwó mi nìkan ni? Ṣé ìyàwó mi náà so mọ́? Ṣé bí nìkan náà ni kó ti wá máa rajà ni? Ṣé kò rí another shop níwájú ni?" And àwọn èké Ìbídùn, àwọn èké, ẹ má bínú, ẹni tó bá ń jẹ́ Ìbídùn bí o, ẹ má bínú, mo sorry, àwọn sọló tán wá lọ gbé sọ́kọ ẹ̀ létí pé man tó máa ń wá sí ṣọ́ọ̀bù ìyàwó yín gbogbo ìgbà tó wá máa ń ra nǹkan yẹn, I think that man has something going on with your wife. And maybe the husband too has been suspicious. Wọ́n á wá lé ọkùnrin yẹn lọ, á wá di wípé kò sáláàánú. And to some women too, maybe the lady you are seeing with your husband is just a business partner tí ò sí nǹkan kan, bóyá láàánú nírú ẹni yẹn, bóyá òun ló jẹ́ sí ọkọ wa, but because of jealousy, ara gbígbóná, owú kíkorò, we will just think pé rárá, ó ń fẹ́ ni, wọ́n ń fẹ́ra wọn ni. Ẹlòmíì gan, they can go to the extent wọ́n á lọ jábá obìnrin yẹn nílé, wọ́n á lu obìnrin yẹn gidi gan. We have seen ladies tán ti na family ọkọ rí, bóyá family ọkọ tí wọ́n mọ̀, tán ti na family ọkọ wọn rí, all in the name of pé wọ́n sọ fún wọn pé wọ́n rí ọkọ wọn gbé obìnrin kan. At the end of the day, wọ́n lè wá discover pé, ah, the person, hey, kò máa ń ṣe bẹ́ẹ̀, ọ́fíìsì máa ná kàn tí jọ ń ṣiṣẹ́. And with that, tó bá jẹ́ obìnrin ni, àwọn èèyàn máa máa sá fún un. Tó bá jẹ́ ọkùnrin ni, àwọn èèyàn máa máa sá fún un. Nobody will want to associate. Wọ́n á ní, "Ah, hey, ọkọ ẹ̀ Tyson mà lọ́kọ ẹ̀, ẹ má máa súnmọ́dọ̀ ẹ̀." And maybe that person is destined to help that person. Àá dẹ̀ wá ṣe kí ni? Àá fi owú, àá dẹ̀ wá fi lé lọ. You can still call in if you have experience or maybe ẹ ti pass through nǹkan tó jọba yẹn rí. The number to call in again is +1 667 381 9334. People have a lot of nasty experience, especially tán bá accuse èèyàn unjustly. When somebody accuses you pé you are dating my wife, you are dating my husband, kíní yẹn máa ń dùn yàn. But if you are the type tó mọ̀ pé, well, you don't mean no harm, you move on, you move on. Ọlọ́run sì lè ṣe kí ni, ó sì lè gbé aláàánú mi jáde fún yàn. But we just need to be guided. We need to be guided in everything that we are doing. Well, if you don't have somebody that wants to call in, I think we are going to discuss the second topic. The second topic ní sọ pé religion or common sense. What am I talking about? Nǹkan tí mo fẹ́ sọ yìí has to do with our health. Ó ní í ṣe pẹ̀lú ìlera wa. That's why I say religion or common sense. When I say religion, I'm not talking about Christianity. I'm not talking about Islam. I'm not talking about traditional religion. I mean the three religions. Tani, we don't have a single religion in Africa. We have Christianity, we have Islam, and we have the traditional religion. And I said, in particularly about our health. There are some people, when they are sick, instead of them to go to the hospital for checkup, wọ́n á sọ pé religion wọn ó forbid kán lọ sí hospital. Talk less of pé kán lo oògùn sí àìlera wọn. They don't want to go to the hospital because their religion forbid it to use medications. And at the end of the day, when complications set in, tí kú dé, ẹ jọ̀ọ́, what do we call that? What do we call that? Ẹ jọ̀ọ́.
There are some things that common sense wa ó yẹ kó máa sọ fún wa, even when we are claiming to be religious. And the thing is, in Africa, we are just being religious. We don't even have the fear of God. We don't have the fear of God, but we are religious. A gbé ẹ̀sìn, a gbé sórí báyìí without having the fear of God. Àwọn ìjọ kan wà, mi ní dárúkọ. They have already put it in the mind of their followers not to use any medication, no matter what. Wọ́n ti gbìn sí àwọn followers wọn lọ́kàn not to use medication, which is very, very wrong. Which is very, very wrong. Ọlọ́run tó dá ewé àti egbò, the God that created herbs and roots that the physicians converted to make medications that we are taking, knows the reason why he created roots and herbs. So when you now say you are religious, your religion forbid you from taking medication fún ara ẹ o. What do we call that? Ṣé stupidity kọ́ la máa pè ní? That is stupidity. It is stupidity of the highest order. Stupidity of the highest order. There are so many people, innocent people that have died. A lot of people have died because of what? Ignorance. Ignorance. Because they don't want to take medications. Ìgbàgbọ́ wọn ó strong gan débi pé tán bá fẹ́ kú pẹlẹbẹ báyìí, wọ́n lè sọ pé ó yá, omi yẹn ni, ẹ jẹ́ ká pray sómi yẹn. I'm not against the power of prayer. I'm not saying faith cannot work. But there are some things that we need to do with our common sense. God bless you, Ajongbolo. Religion without love. You are practicing religion, you don't love your neighbor. You are gossiping. You're fornicating, you are committing adultery, and you say you are religious. But nǹkan tó wá máa wúlò fúnra ẹ̀, ó mú kankan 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 báyìí. You don't want to take medications. You don't want to take medications. Who are you deceiving? Some people find it difficult to go for checkup. A mọ̀ pé Nigeria, things are so expensive. Even if you go to some hospital, o lè má tètè réyàn tó máa dá ẹ lóhùn. My prayer is that our health will not fail us. Our health will not fail us. Nǹkan tó máa mú wa tó máa gbé wa dìgbàdìgbà lọ sí hospital, Ọlọ́run ò ní jẹ́ kó dé bá wa. I watch a video, I think, is it at the beginning of this week? Video yẹn ó go viral somehow, of a man that slumped while preaching. Ọlọ́run nìkan ló mọ kí ló ṣẹlẹ̀. Ó lè jẹ́ pé àsìkò bàbá yẹn ló tó. But nǹkan tèmi ṣáà tí mo dì mú ni pé ẹ jẹ́ ká take care ètò ìlera wa. Ẹ jẹ́ ká mú ètò ìlera wa, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn. Whatever that can make us to buy gold tó worth 500,000, kí ló dé tá a lè ra kíní blood pressure cuffs ká ní sílé? Kí ló dé tá a lè ra glucometer ká máa fi check blood sugar wa? There are little little things that we need to be doing tó jẹ́ pé ó máa wà beneficial sí wa tí ò ní cost wa lówó.
But because some people, they will say their religion forbid it, they don't want to have anything to do with it. Bí mo ṣe wà yìí, kinní kan bà mí jẹ́. Kí dẹ̀ ló bà mí jẹ́ ni pé mi ì mọ bó ṣe máa ń lo oògùn. Tèmi, religion mi ò forbid ẹ̀ o. Mo máa ń force ara mi because most time, and Ọlọ́run so help me, tí mo bá, if I'm stressed, tí n bá ṣiṣẹ́ tó bá ti rẹ̀ mí, ojú mi ni mo ti máa ń mọ̀. Sister Aremu Moses Oluwadamilare, please ma, what is your view to this question? Is it possible for a man and a woman to be close friend or business partner without dating each other? Ah, ó dàbí pé you are late, sir, Mr. Aremu Moses Oluwadamilare, but I will answer you quickly. Mo ti dáhùn, mo ní my own opinion, it is possible. It is very, very possible for a man and a woman to be close friend and business associates without dating each other. It depends on their level of maturity. And I said that tí wọ́n bá ń ṣe irú business báyẹn, if they have a place to meet, it should not be in a closed place. Yes, Ajongbolo, we've discussed it. Ẹnìkan tó ṣẹ̀dé ló ń béèrè. The person is asking me that question. That's Mr. Oluwadare. So Mr. Oluwadare, please follow this page. Ẹ follow page yìí so that you'll be able to watch it after this program. Thank you for joining us. We appreciate. So it's very, very possible. So like I was saying, if I'm tired, yes, Momsi ni Olúwa ní, I know you are just coming, Mr. Aremu. Please follow this page and like it. Torí mo rí pé you are not our follower, but thank you for coming too. So it's very possible. You can watch this program after the show. Ẹ lè gbọ́ àwọn explanation wa àti ẹni tó call in during the show fún contribution wọn. So if I worked and I'm tired, ojú mi ni mo ti kọ́kọ́ máa ń mọ̀. Tí n bá ti rí ojú mi, bójú mi ṣe rí, ah, màá ti wò pé mo ti ṣe ara mi lò. The next thing I will do, màá dẹ̀ soak ara mi sínú bathtub pẹ̀lú omi tó gbóná. Màá lie down síbẹ̀. I can be there for maybe for like 20 or 25 minutes. I can be there. So gbogbo muscles yẹn á wà relax. Tí n bá ti wá jáde kúrò nínú bathtub, the next thing, God bless you, Mr. Aremu Moses Oluwadare. Like and follow this page, please. So tí n bá ti wá jáde, mo lè po tíì, ó lè jẹ́ Milo tí màá rọra fi milk sí. Màá dẹ̀ rọra ṣé kí ni, màá rọra sùn. Tán bá pè mí fún iṣẹ́, in fact, kán sọ pé iṣẹ́ yẹn o, $100 per hour ni, mi ní lọ. I won't go. Mi ní lọ. Kò sí iye tán fẹ́ sọ pé wọ́n fẹ́ san fún mi, I won't go. Tí n bá ti rí pé mo wà stress, I don't do nada. Mo máa sùn. Tí n bá dẹ̀ ti sùn, tí mo jí, I feel refreshed. Tí n bá dẹ̀ rí pé ọ̀rọ̀ mi pé, ah, orí fẹ́ fọ́ mi díẹ̀, tí n bá ní PCM, mo lè lò ó. And the funniest thing, ṣe rí àwọn oògùn tá a ní bíbà kò ń ṣiṣẹ́ lára tèmi. Mi ò mọrú ara bọ́ọ̀lù igi tí mo ní, kò kí ń ṣiṣẹ́ lára mi. But nǹkan tí oògùn tí mo ti ń lò Naija, ẹ mọ àwọn oògùn extra, èmi ìfẹ́ máa dárúkọ oògùn lórí kinní so that àwọn èèyàn ò ní lọ máa abuse ẹ̀. Ẹ ṣáà ti mọ àwọn normal wọn normal. Bóyá téèyàn bá jẹ nǹkan tínú ẹ̀ dàrú, ẹ ti mọ àwọn nǹkan tá a máa ń lò tá a máa sáré gbẹlura. Màá lò ó and I feel better. And ẹ tún jẹ́ kí n burst brain wa. Mo tún máa ń lo àgbo. Mo lè lo abèrè tí n bá rí i pé mo ti jẹ nǹkan tó dùn jù, pé mo ti jẹ nǹkan tó dùn jù. Ṣe rí kinní yìí, abèrè ni mo soak sínú ẹ̀. I take it Every morning, máa lò ó láàárọ̀. Tí n bá ti kọ́kọ́ jí, màá ti kọ́kọ́ sẹ́mu ná. Màá ti sẹ́mu. Mo ní àwọn àgúnmu kan tí mo máa ń mu. I'm not encouraging you to be taking àgbo àgúnmu o, but I'm just telling you that we need to take care of ourselves. We need to take care of ourselves. When you are tired, don't force yourself. Where you need to take your medication, do your medication. Àkàpọ̀ ò dáa o. Ẹ má jẹ́ ká ṣe àṣàpọ̀. Don't take àṣàpọ̀. Kẹ́ lọ sí clinic, ẹni ẹ ṣáà ń da gbogbo ẹ̀ pọ̀. Kò dáa. That is drug abuse ni wọ́n ń pè. Drug abuse. There are some things tó jẹ́ pé we don't need to blame government lé lórí. It has to do with your health. Ọjọ́ wo lórí social media mo rí léèsì kan, bóyá wọ́n pe léèsì yẹn ní four point something million, four point something million. Aṣọ èèyàn ti kọ́lé sára nìyẹn. Ẹ jọ, irú òde wo lèèyàn fẹ́ lọ téèyàn fẹ́ gbé aṣọ four point something million? Bóyá èmi nìkan mo dẹ̀ rí kíní yẹn lórí social media. I saw it. Obìnrin yẹn ó fa aṣọ yẹn dání báyìí, ó ní four point kíní kan million. Lówó tó ralẹ̀, tó tún tó ṣe foundation. Bá a ṣe ní Nàìjíríà burú tó yẹn, téèyàn bá sì fẹ́ kọ́ i one self contained, ó lè kọ́ o sí irú àwọn abúlé wa ní city, ṣe city ibi tí mo ti wá níléṣà, nílé Ifẹ̀. Ó kọ́ o. Èèyàn lè má ṣe design sí, bọ̀ èèyàn á tiẹ̀ kọ́ téèyàn á ríbi sùn tó bá ti nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ò bá ń ṣe pé àwọn Yorùbá dẹ̀ sọ pé màá kọ́lé mi bíi ta Débísí ẹ̀ṣù àníkọ́ kankan ni. So don't let us misplacement of priority. Ẹ má jẹ́ ká fi religion ká fi para wa. Don't be too religious to the extent that you will not be able to take care of yourself, all in the name pé my religion forbid me to take medication. Mm-mm. And even don't let us be a gullible followers. Ẹ má jẹ́ ká wà gullible. Our various religion, when they are telling us some things, ẹ jẹ́ ká máa lo common sense wa. Okay, Momsi ní Olúwa said she saw it too. Let's be using our common sense. Bẹ́ẹ̀ ni, léèsì ni, léèsì four point something, kò tí ẹ̀ ń ṣe yẹ̀yẹ́ briti, kò ń ṣe yẹ̀yẹ́ briti gan ló tiẹ̀ ń sọ. Lady yẹn, mo rò pé ó ń polówó aṣọ yẹn ni, bóyá ó ń ta aṣọ yẹn. Ó wá sọ pé four point something million. Ṣe rí táwọn celebrity tẹ, àwọn yẹyẹ briti tẹ mẹ́nubà, ṣe rí àwọn yẹn, ẹ ṣáà jẹ́ ká bá wọn dé mọ́, ẹ jẹ́ ká bá wọn dé mọ́. My own advice ni pé ẹ má jẹ́ ká wo àgọ́ alágo sáré. Don't let anybody push you out of your way. Ohun gbogbo tó ń dán kọ́ ni wúrà. Not all that glitters are gold. Not all that glitters are gold. Tẹ́ bá wọ aṣọ tí mo wọ̀ yìí, ó lè máa shine tó bá dalẹ̀, but it's not gold. Bẹ́ẹ̀ ni, àgbo tó jiná. Mumsy ní 4 million even without land before, you see. So don't let anybody push you to do what you are not supposed to do. Don't let anybody push you, because if you allow somebody to push you, máa kan ṣé Òjó Adé ló kọrin yìí o? Ah, mi mọ̀ bóyá Òjó Adé náà ló máa jẹ́. Ẹ jẹ́ n sọ orin yẹn bó ṣe kọ́ fún yín. Ó ní ó dìgbà oòrùn bá ràn tàbí bí òjò pọ́n wípé ẹrù ni. Ó dìgbà oòrùn bá ràn tàbí bí òjò bá ti dá K'Ọlọ́mbrẹ́là tó yá mọ̀ wípé ẹrù ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Hi, Jenny.
Hi, how are you?
I'm fine. Did you go to work?
No, I didn't go to work.
Okay. I was calling you in the morning just to ask after you.
Oh, okay.
Yeah. I'll call you later.
Okay, no problem.
Yeah, bye. So, ó di ìgbà tí òòrùn bá ràn tàbí tójò bá dá, tóòrùn ò bá ràn mọ́ tàbí tójò bá dá, kí ọlọ́mbrẹ́là kó tó mọ̀ wípé kí ni ẹrù ni. Ẹ má jẹ́ kó dìgbà tí a bá nílé rìn dé ilé ìwòsàn ká tó mọ̀ wípé ó yẹ ká take care ara wa. Ẹ má jẹ́ káwọn religious leaders, ẹ má jẹ́ kán feed wa with lies. Ẹ má jẹ́ kí ó ṣe kí ni, ẹ má jẹ́ kí wọ́n tàn wá. Ẹ má jẹ́ kán tàn wá. Don't let us be a gullible followers. Follow your heart. Pray to God. Be close to God. Your relationship with God matters. Kò dìgbà tá a bá tó wọnú church. Wherever you are, God is there. Mi ní ká má lọ church o. But I'm just telling us how real our God is. Kò síbi tá a wà tọ́lọ́run ò sí. Your relationship with God is what matters. Èèyàn lè máa lọ sí church 24/7 kí ó dẹ̀ má mọ Ọlọ́run tó ń lọ síbẹ̀, kó má mọ Ọlọ́run tó ń wá lọ. Most of us, we worship our pastors. A bẹ̀rù pastor, a bẹ̀rù imam, a bẹ̀rù àwọn oníṣẹ̀ṣe wa ju Ọlọ́run tó jọ dá gbogbo wa lọ. If we have the fear of God in us, we will love unconditionally. We will love our neighbors unconditionally. Ìfẹ́ ló sọnù. Yes, ibi gbogbo lọ́lọ́run wà. Ìfẹ́ ló sọnù ta fi ń para wa, ta fi ń jẹra wa lẹ́sẹ̀, tá a fi lè ṣàánú ara wa. Tífẹ̀ẹ́ bá wà, everything will fall in place. So please, ẹ má jẹ́ ká gba religion láàyè láti stop wa from doing the necessary thing. So this is where we are going to end the program today. So I will still implore us, every one of us, please, if you have not followed, if you have not liked, if you have not shared this program, help me to follow, help me to like, help me to share. Nígbà tí àkókò àti jèrè tó bá dé, èmi àti yín, wọn ò ní fi wá ṣe àwátì. Nàìjíríà tá a wà, lórúkọ Jésù, kò ní jàn wá mọ́lẹ̀ o. Wọn ò dẹ̀ ní fi wá palẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ah, election is coming. Ẹ jẹ́ ká wà very careful. Don't sell your votes. Vote for the people that you know. Àwọn tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ mọ̀ pé tán bá débẹ̀, wọ́n máa rántí yín. Kò ń ṣe àwọn tán wá kówó fún yín. Kò ń ṣe àwọn tán wá kówó fún yín. And be security conscious. Àní ṣìrìn lórúkọ Jésù. Until tomorrow, we are still going to meet tomorrow by the special grace of God. We are going to discuss another interesting topic. So until then, I commit you into the hands of the Lord, and I say goodness and mercy shall continue to follow us all the days of our lives. In the mighty name of Jesus. Have a wonderful evening. Bye.
Ó ṣé Olúwa, ó ṣé o bàbá.
Ó ṣé Olúwa, ó ṣé o bàbá.
Bàbá láàárọ̀ bá ti jí mo máa dúpẹ́ ṣe.
Ó ṣé Olúwa, ó ṣé o bàbá.
Aṣíwájú ogun lálọ́, ẹ ṣé o bàbá.
Ó ṣé Olúwa, ó ṣé o bàbá.
Olóore olùpilẹ̀ṣẹ̀ mi.
Wà láyé mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ jọpẹ́ lọ. Ẹ ṣé o bàbá. Mi.